Wọ́n làwọn fẹ́ kọ́kọ́ àwọn lẹ́ẹ̀gbà wọn márùn torí pọ́kọ́ àwọn wà romantic. Kọ́dà tó bá lọ bí sẹ́kì pa wọn, kọ́dà tó bá travel ó lè má pa wọn. Ẹ bá mi sọ fún obìnrin náà pé ayọ̀ ń dà yín láàmú. Nǹkan fẹ́ sọ pé ayọ̀ ọ̀yà, ayọ̀ ń dà yín láàmú. Àbà ẹ fẹ́ sọkọ di bèbí ni. Nígbà tó ṣe pé kò lé yín lé, ó sì ń tọ́jú yín, ó sì ń bẹ pẹ̀lú yín gbogbo ìgbà, kò dá yín dára yín, kò pa yín tì, ó ń sin yín lásọ wò láti gbàdégbà. Ìwà ní kò wà romantic, tí ó bá tún wà romantic ńkọ́? Sẹ́ẹ̀rí ọkọ ò léyàwó lé, àmì pọ̀ wà romantic ni. Àwọn ọkùnrin tí wọ́n àwọn ń gbìyànjú báwo lẹ́sẹ̀ jẹ, báwo lẹ́sẹ̀ mu, báwo nìsẹ̀mí yóò ṣe dáa. Àwọn ọ̀wà fún tọ́jú tọ́mú tọ́tì. Àwọn wà ẹ̀rì pọkùnrin ẹ̀ ó lè máa pàṣọ kankan láàrin ọjọ́ mẹ́ta. Ìyàwó rẹ̀ ó lè daṣọ tó wọ̀ láàárọ̀ kó tó jáde, kọ́lọ́ọ̀bá lọ́rùn rẹ̀ bàbá tún dé ńrọ̀lẹ́. Òun soge fún ọ ni, ṣé oge ni wọ́n wáyé wá ṣe? Torí bí ó ṣe dáa ni wọ́n ń wáká. Tọkọ ọba fi lè lé ìyàwó ńlé, kò sì dán dára rẹ̀, ó sì oúnjẹ kó lòun ọ̀jẹ́, kò sí ipò òun ò rí ọ. Ẹ dákun, kí lẹ́yìn tó ń fẹ́ kó ṣe? Ní ìsọ ọkùnrin mi, akramakumullah, ní ìṣètìlẹ̀ máyì ó ti dóníjà, wàláhì. Nígbà tó sì dóníjà, ó kó sọ́wọ́ ọmọ olè, kò tí ì mọ bí ó ṣe gbára rẹ̀. Ọ̀wá ní kò wà romantic, kò pè ọ́, yóò pè ọ́. Ẹlòmíì ní sin ọmọ sọ fún bàbá rẹ̀, ó ní daddy mi, wọ́n ní ká sanwó léèwé, owó léèwé 250,000. Ẹni tí wọ́n sì ń sọ fún bẹ́ẹ̀, 25,000 sí lápò rẹ̀. Kò sì ní fẹ́ wípé kí wọ́n lé ọmọ rẹ̀ láàrin àwọn ọmọ yòókù. Ṣé wọ́n lọ́ọ́ bá san ni?